Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, àwọn ọmọdé yìí wọ́n wá sọ́dọ̀ mi, wọ́n ṣàlàyé kan fún mi, wọ́n ṣàlàyé tó pọ̀. Àwọn wọ́n ní àgbà ẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Lèmi náà bá ní ọ̀dà ẹnì ṣó bá ní kí àjọ débí.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan?
Ṣé n tó sọ nù?
Ẹ ń bi wípé kí ló ṣẹlẹ̀ láàrin ọmọdé ní kí ló sọ fún yín pé ó ṣẹlẹ̀.
Kò sí ti ń bẹ láàrin yín tó fi lé jáde, tó fi lé wọn bí ajá.
Ọmọ dáadáa ni wọ́n, wọ́n parọ́, wọ́n parọ́. Mo ti ẹrù kan máa parọ́ ni wọ́n máa fi kún, ṣùgbọ́n bó ṣe rí gan lọ́sọ̀ yẹn láì lóòótọ́ ni mo máa ń lé wọn jáde ni.
Ọ wà ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Nígbà tí ò sí rọ́bẹ̀, ṣé kí n sọ pé wọ́n parọ́ ni? Òótọ́ ló sọ.
But uncle, at least a ti wá síbí by time to that number. Ó tiẹ̀ tí yẹ kẹ́ ẹ tiẹ̀ consider wa. At least ó yẹ kẹ́ ẹ fọ̀rọ̀ rora yín wò náà.
Shut up! Orí ò pé ni. Ṣe nǹkan ṣe ọlọ́pọlọ ni? Tí o bá ṣe àwọn tó tẹ̀lé lẹ́yìn, ṣe òfin máa jẹ́ kó jókòó síbẹ̀ yẹn ni? Idiot.
Jẹ́ kó jẹ́ láàrin èmi àti ẹ, fà àwọn ọmọdé yìí lẹ̀. Ṣe bí ìwọ náà mọ̀ pé àwọn ọmọdé ìwọ èyí ṣàròbó kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá wọn tó ṣẹlẹ̀, àwọn náà mọ̀ pé ẹ̀tọ́ bàbá wọn ń bẹ lọ́wọ́ rẹ̀. Kódà èyí ẹ̀gbọ́n ó yẹ ká jọ wá ni, ó ní àmọ́ bó ti ń léun bí ajá ni ò jẹ́ kó wò ó tẹ̀lé wa. Mo á fẹ́ kó yọ̀ǹda ogún bàbá wọn, kó yọ̀ǹda rẹ̀ fún wọn.
Ẹ̀gbọ́n, ṣe wọn pé àbúrò yín ni mo jẹ́, ó dẹ̀ máa da àti bá lè advice yín. Ẹ nífẹ̀ẹ́ ara yín ṣá, ẹ láìkẹ́ ẹ̀ tí yín ẹ ṣe lálàáfíà yìí kò dùn mọ́ yín nú. Ẹ torí bá àdúgbò tẹ̀ ń pa yẹn, kò sígbà tí ò ní padà affect health yín. Bẹ́ẹ̀ ni tẹ́kọ̀ ń lanu tẹ̀ ń ṣe yàfùn yàfùn yàfùn, ó máa affect heart yín. Bẹ́ẹ̀ ni, so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kọ̀ ẹ má dà sí rárá, ẹ má dà sí ẹ, bóyá kẹrẹ a máa lọ.
Mo fẹ́ kó mọ̀ pé tọ́lọ́gbọ́n méjì bá rùn ìsapá ẹlẹ́gùsí, àfàìmọ̀ kan má jẹ́ pé omi tó rẹ̀ wọ́n rùn gbẹ̀yìn. Kó yọ̀ǹda ogún àwọn ọmọ ẹ̀, kó yọ̀ǹda ẹ̀tọ́ wọn, kó yọ̀ǹda rẹ̀ fún wọn, òde mi ń fẹ́ fún àbí. Mo sì fẹ́ kó mọ̀ wípé bí ìwé mímọ́ Bíbélì ó ní ẹnikẹ́ni tó bá jẹ ogún ológun mọ́ ogún rẹ̀, ó ní irú ẹni bẹ́ẹ̀ ò lè ṣe rere. Mo á fẹ́ kó mọ̀.
Ẹ fi Bíbélì lọ, ṣé mi ò wọ́n Bíbélì ni? Ẹ lọ jáde kúrò nílé mi. Ìjọba máa lọ nà ṣé bínú ilé tèmi lè yá mo lè kọ́ ọlọ́pàá fún yín o, wàá dẹ̀ sọ pé wàá jalè nínú ilé mi.
Má bínú, má bínú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ọgbọ́n àbá yọ̀ǹda ogún àwọn ọmọ yìí, ó kù àtọ̀lọ́hùn.
Ẹ ọkọ iná àtọ̀lọ́hùn. Ó kù yà àtọ̀lọ́hùn.
Àgbàlagbà tó wá bá yín sọ̀rọ̀, ẹ̀ tún bá wọn.
Mad. Idiot.
Wo, mi ò ṣàfẹ́ gbogbo wàhálà yìí ṣá. Ẹ kí ni gbogbo wàhálà báyìí? Ẹ̀tọ́ owó tó bá wà lọ́wọ́ ẹ̀jọ́ torí Ọlọ́run kó fún wọn náà. Ẹ wọ́n tún gbé bàbá àgbàlagbà dìde kó wá bẹ̀, kí ló fẹ́ gbà níbẹ̀? Ṣàánú mi jọ torí Ọlọ́run, mo ò fẹ́ di opó ọ̀sán gangan, ṣàánú mi.
Má fi lọ mí dá sí abójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Sísí jẹ́tuwé, kí ni tiẹ̀? Ṣé lè jẹ́ fámìlì àbójẹ́ bàbá ẹ̀? Kí ló kàn ẹ́? Ìfẹ́ mi mọ̀lẹ́bí àbí mo sọ fún ẹ pé nǹkan nìkan wà lọ́wọ́ mi ni? Kí ni tiẹ̀ gan? Wo ibi tó bá fi iyọ̀ sí ló ń ṣomi sí o, ibi tí bá fi ẹ́ sí ni kò dúró sí. Ṣé ti gbọ́? Má dà sí rárá.
Bá a ṣe máa sọ nìyẹn, wọ́n máa lajú.
Bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní.
Agídí náà ṣáà ní ṣáà
Má ṣe wá lẹ́ràn ya. Má ṣe wá lẹ́ràn
Ká má parọ́, àti rówó dẹrùn rárá o. Nígbà wo gan-an lébi wà nípa kú báyìí?
Daddy, sori nǹkan tó ń yà mí lẹ́nu till this very moment, wọ́n ní pé Làgàtà ò believe wa, kò believe story wa wípé wọ́n gbá wa lójú, wọ́n wá gbowó lọ́wọ́ wa ni. Because look at it, ṣé èmi ni mo fọ́ra mi lójú àbí mi mo gbára mi lójú tí mo fi kówó lẹ̀ kí bàbá yẹn má believe wa? Ah, ó sad, ó sad o, really sad.
Ó jẹ́ má jẹ́ ká bu Lágàtà, kò ń ṣẹ̀bi tiẹ̀ náà, tó bá bí òun náà máa rí wí. And come to think of it, ṣebí tí bá sọ̀rọ̀ á ní ẹ ó ti gentle, ó ti ṣe kinní. Ìbọ́jọ́ ẹ̀ tá a lọ, bóyá ń ṣe bóyá ń ṣe tó ń ṣe kinní, báwo ló ṣe fẹ́ believe wa? Kò lè believe wa náà. Àbí o mọ̀ pé oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà rówó ni?
Okay, mo understand it. But nǹkan tí mo fẹ́ bí ẹ́ sìn ni wípé Kí la fẹ́ máa ṣe jẹun báyìí? Àbí iṣẹ́ wo la fẹ́ máa ṣe? A kàn wá nílé mi látàárọ̀, kò síṣẹ́. Wọ́n ti gba mọ́tò lọ́wọ́ wa, kò sí kankan, kò sí pò, kò sí pa. Gàrí ni mo ń mu látàárọ̀, gàrí yẹn náà mo tún máa padà sí.
Báyọ̀, nǹkan kan máa wá sí mi lọ́kàn.
Kí ni?
Àbí ká try ọ̀dọ̀ bàbá Ògúngbèmí?
Bàbá Ògúngbèmí? Ta ló ń jẹ́ bàbá Ògúngbèmí?
Ẹ kò ṣe pé èmi náà mọ bàbá yìí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí kì í ṣe pé nígbà tá a fi wà ní school lọ́jọ́ kan báyìí.
My baby, o tí mo wá sọ nǹkan fún ẹ. Mo mọ̀ pé ò ní believe, but òtítọ́ ọ̀rọ̀ ẹyọ kan ni.
Yeah.
Ṣé wọn kún nífẹ̀ẹ́ gan-an ṣá?
Tòótọ́ ni. Ìwọ jẹ́ pé tó bá ti rí àwọn ẹlẹ́ṣẹ̀ tún speak yẹn báyìí, ojú àwọn máa ṣe ṣoṣooṣù káàkiri.
Ṣé wọ́n lè dàbí ẹ lọ́dọ̀ mi ni? Wọ́n lè dàbí ẹ lọ́dọ̀ mi náà.
Wow. Oh. But what of Ṣadé?
Mo ti sọ fún ẹ. Sórí àwọn girls tó ń wò yìí, gbà bẹ́ẹ̀, set wọn ti lẹ̀, bó ti wọ evergreen.
Let me have your key.
Thank you, dear.
Bọ́lájí, wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ìwọ, wọ́n sọ fún mi wípé tó ṣe ń gba girlfriend àwọn guys nínú campus nìyẹn, ó tún wá fẹ́ ṣe, ó tún ṣe sọ́dọ̀ tèmi. Àdé surprise ẹ lé ní.
Ara ẹ dákẹ́, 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 dákẹ́! Kí gbogbo ṣìdè lẹ́yìn sí.
I can explain.
Explain what?
Àpọ̀ o kàn lè já wọnú ilé mi tó ti torí pé orí mi pẹ̀lú ọmọ yẹn kó a máa ṣe bákan bákan wọ́n àtàwọn wò.
Bọ́lájí! Bọ́lájí, ẹ gbà mí o! Bọ́lájí! Ẹ ta mo fẹ́ pẹ́ báyìí? Bọ́lájí, ẹ gbà mí! Ó wà lẹ́yìn nísinsìnyí. Ó wà fi kíní kan gbà. Bọ́lájí!
Kí ló ṣe fún
Kí ló ṣe fún? Kíkan fún.
Kí lẹ gbó kọ ọmọ yìí?
Bọ́lájí ni.
Ah! Ah! Mo lúwọ lódò kan ò tẹ́rẹ́rẹ́, mo mùkùn lódò kan ò tàràrà, mo bẹ́ yẹkẹyẹ níbi tí gbé yẹ́yin tiẹ̀ sọ́gun omi, ẹyẹkẹyẹ ní rọ bàbà lọ́gànjọ́ lógìn nípàdé ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ fẹ́. Ẹrù gàlè kó dìde, ẹrù gàlè kó dìde, kọ́rọ̀ pẹ̀sẹ̀ ńdé, okùn àgbè ní gbàgbé dìde ńdé ńdé. Yìí bá bọ́ bá ń bẹ nígbèrè òkun kọ́ ọ̀rọ̀ wa ńdé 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 ńdé, ẹgbẹ́ dìde, ẹgbẹ́ dìde, ẹgbẹ́ ńdé, ẹ̀ dìde ẹ̀ nílẹ̀ ẹ̀ dìde ẹ̀rọ wọ̀ ọ̀tọ́ bá ọ̀tọ́ bá ẹ̀rọ. Ẹ wọ ẹ̀fà díẹ̀, ẹ̀fà díẹ̀ mọ́ra ẹ filẹ̀. Ẹ dúró, ẹ̀yin ọmọ yìí, níbo lẹ ti rí egbògi tẹ́ fi ń dára yín wò? Wọ́n nà ọmọ ìlú ògùn ni. Wo ìtì ẹni mo ro bí ìbá ṣe tiẹ̀, níbo mo ti ráàyè gbogbo èyí nígbà tí ìṣègbè ṣe pè fún yín, ṣé tí ẹran yín kẹ́ lọ́mọ ṣe rèé? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Má rú lọ́rọ̀ oògùn bá láwọ̀ funfun bá rú yọ wọ̀ lọ́rùn iná lóògùn, bí iná bá fẹjú tó tó tán iná mẹ́ni ọ̀dà. Ẹ ṣọ́ra yín o. Ẹ má dandan kú dáwọ́ mọ́ o, pẹ̀lẹ́ ìwọ náà ní kankan òun ló fú yẹ́yẹ́ gbòòwú lọ.
Òkú iṣẹ́ ọpọlọ orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o, orí mi ò wá bá mi ṣe.
Báwo ló ṣe ń wo báyìí? Ṣé ó ti ṣìnà ni àbó òun bí tá ń lọ?
Ọ̀nà yẹn ò tiẹ̀ wá yé mi mọ́. Ọjọ́ yẹn àdẹ̀ ń bọ̀ báyìí, gbàtà dé bíbá yìí, bóyá wáyà sí bíbá yìí, ọ̀nkú kan ló ń bọ̀ yẹn. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹjọ́ ilé bàbá kan ni à ń lọ.
Bàbá èwo bẹ́ẹ̀ o?
Bàbá Ògúngbèmí.
Bàbá Ògúngbèmí, àmọ́ mọ́ bàbá àmọ́ mọ́ lé wọn.
Ẹ mọ̀ wọ́n.
Àmọ́ lè júwèé bẹ̀ fún yín, ẹ jẹ́ á máa lọ. Ibi ilé kìíní tágbọ́n wà yẹn. Ilé kejì, ilé wọn gangan ni àgbọn wà wájú bẹ̀.
Àgbọn kejì eléyìí?
Bẹ́ẹ̀ ni, tó wà lọ ibẹ̀ gangan.
Ẹ wo ọ̀nkú, ẹ ní ṣe orí burúkú. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yes, Ọlọ́run ló ṣe.
Bàbá, ẹ mọ̀ mímọ́.
N ò mọ̀ o, n ò mọ̀, èrò tí ń wọ̀ àyín pọ̀.
Èmi àti ọmọ yín àtọ̀rẹ́ wa ọmọ skul tá a gbé wá síbí báyìí. Tẹ ní wọ́n náà lóògùn ní tẹ́ ti bá wa tú sílẹ̀.
Èrò pọ̀ tí wọ̀ àyín, èmi ò rántí mọ́ ọmọ ọ̀hún kọ́ná.
Àtìgbà àti graduate mi ò mo mọ ibi tó wà bọ̀, mo gbọ́ pé wà ní Port Harcourt.
Nǹkan kan ò sí mọ́, àti dúpẹ́, ogun èyí ó ti sẹ́nu, kò ní gbérí mọ́. Ṣé ò wá sí mo rí yín?
Bàbá, tí n bá ní parọ́ tán yìí jẹ, mẹ́wàá ń bẹ. Ẹ̀yin àgbà náà lè pa lówe, ẹni tí ẹ̀gúngún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà tàlábẹ́ lọ. Ọ̀rẹ́ mi ni Báyọ̀, bẹ́ẹ̀ ṣe ń wo àwa méjèèjì, nǹkan ò rọgbọ fún wa. Kó tó wá di pé ọ̀rọ̀ yìí ò bàjẹ́ kọjá àtúnṣe ni mo ṣe bá sọ̀rọ̀ pé kó jẹ́ ká tọ̀ yín wá.
Ẹ wo bàbá, ẹ ṣàánú wa. Ṣé rí àwa méjèèjì, akúṣẹ̀ gidi ni wa. Tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ báyìí, kó tó di ọ̀sán àti dojúrú. Ìtorí ẹ̀ la fi tọ̀ yín wá. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún wa gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa kẹ́ ṣe.
Ṣé bẹ́ẹ̀ ṣe á wáyé ní ìsìn? Ọṣẹ ń bẹ o, àwúre tó jẹ́ pé tẹ́ ẹ bá wẹ̀ ẹ́ fúnra bíkíbi tẹ́ ẹ bá wọ̀ báyìí, wọ́n gbà yín ṣiṣẹ́ fúnra wọn. Mo jogún ẹ̀ náà, bàbá mi ni o.
Ẹ wo, ẹ wo, ẹ wo bàbá, ṣe rí ọ̀rọ̀ ọṣẹ yẹn, ẹ gbàgbé ẹ. A lè wé ọṣẹ bàbá. Nǹkan tẹ́ bá lè ṣe fún wa sìnsìn tá a fi máa ní owó báyìí báyìí, òun ni kẹ́ ṣe fún wa. Already.
Kò ṣe bí ọṣẹ, kò ṣe bí ọṣẹ.
Ṣébi ká ojú ni mo mú wòran kankan lé àwọn gìgìrì ẹsẹ̀ ní múrin kàtà ló tún fẹ́. Wọ́n rántí ọjọ́ abẹ́fẹ́lẹ́ kú lọ́wọ́ ajífárí ibú ajíbẹ́dà àtàpàkò àgbègbè ni wọ̀nrán ni wọ́n ètò ẹ̀fọ́ yẹ̀kú sí mi lórí gbọ́ alájà alẹ̀. Ẹ fẹ́ sẹ́só. Àmọ́ yóò ná yín nírìn àjò kan.
Bàbá, a ṣetán, a máa rìn.
Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ.
Ṣé wàá pẹ̀lẹ́ àbúrò mi?
Ẹ wo, ẹ ṣe jà.
Báwo ni?
Ẹ wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé wàá okay? Kò sí problem.
Alright. Báwo ni wàá ń ṣe tí wọ́n wà òkè sí?
Ọlọ́run gbàdúrà, ó ti improve. Mo ṣe, mo dúpẹ́. Ọlọ́run ṣáà ní jẹ́ kéṣù yà wá lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ pé Ọlọ́run ni gbogbo pẹ́ tọ́ sí. Lẹ́yìn Ọlọ́run tó dẹ̀ yẹ kí n máa sìn ín sìn. Ọlọ́run tún ní
Ìwọ ló mọ̀ ọ́ ṣórí, as long as nǹkan tí mo bá ń sọ fún ẹ, àwọn advice mo bá ń ò ń gbọ́ tó kò etí kún sí i, kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ.
Alright, mo ti gbọ́ o. Báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ owó tí mo bá yín sọ yẹn pé ẹ máa fún mi?
Uncle, ẹ̀yin ò kí ń gbàgbé ọ̀rọ̀ tiyín, especially tó bá ti jọ mọ́rọ̀ owó. Èló wá ni?
₦10,000 náà ni.
Kòkòrò jóbijóbi ṣáàgbà.
So a máa lọ so that a lè tètè rí mọ́tò.
Eh, so fast? Ẹ ti gbowó tẹ̀lé tí fẹ́ máa sá lọ.
Kí wàá máa fẹ́ máa bí ló ṣe wọ́n.
Ó ga, ẹ pẹ̀lẹ́.
Ayé o! Abára ní sọmọ wọn lójó gbólú, ajé òní sọmọ wọn lójó gbólú kẹrẹ. Ara ibẹ̀ ò dáyé, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà. Ẹni ẹbí mílíọ̀nù báwọn mélòó ni wọ́n ṣe. Mo ní ìnísàwọ̀ méjì kí n sáwọ́ ayé.
Kí n sáwọ́ ọ̀run awú ọgbọ́mọlàkà sọ́ọ̀bì ẹ̀jẹ̀ dírín láwọ́ ẹdú àwọn fìrì awọ àwọn àgbàlagbà fìrìjà náà. Ẹ̀ka ń wọ gúnugún ní igúnnugún òní kú ní rèwerèwe ó nà òkú ayé ọ̀gbàgbọ́ àgbà adìyẹ ọ̀gbà kàlàmọ́gbò àdìbàbò bára pẹ̀tù àgbẹ̀nìrègún tán. Bàbá ń sanwó rẹ̀ tipa òkun, bàbá ń sanwó rẹ̀ làmejì ọ̀sà, bàbá ń sanwó rẹ̀ wàrà ọ̀la ibi ojúmọ́ tí mọ́ wáyé ayé. Ọyẹ gbà ọya Báyọ̀ ọya mú kan. Tádé ìwọ náà mú kan òkú. Ẹ forí kóra yín. Kúkú ayé ọ̀gbàgbọ́ àgbà adìyẹ ọ̀gbà kàlàmọ́gbò àríwá bá pẹ̀tù àgbẹ̀nìrègún tán. Bàbá sáwó rẹ̀ tipa òkun, bàbá sáwó rẹ̀ làmejì ọ̀sà, bàbá sáwó rẹ̀ wàrà ọ̀la ibi ojúmọ́ tí mọ́ wálé ayé. Orí yín ò ní tako yín o. Ọyẹ ẹ máa kó jẹ, ẹ máa kó jẹ mẹ́ta. Ẹ̀mẹ́ta. Ọ̀yà ọ̀yà. Sọ wá rí ìwọ ẹ̀dán tí ń bẹ lọ́ọ̀rẹ́ yìí lọ́ọ̀rẹ́ rí máa rí wá láàrin ọjà. Báyọ̀, èyí tí ń bẹ lọ́ọ̀rẹ́ yìí, ìwọ náà lọ́ọ̀rẹ́ rí mọ́ gúúsù láàrin ọjà. Bẹ́ẹ̀ bá wá ti wá rí mọ́lẹ̀, bọ́ bá dijọ́ keje kẹ́ ẹ padà wá bá mi. Ẹ bá mi, ẹ bá mi lákọ̀. Ẹ ṣeun. Erin jagote erin ṣubú, ẹ̀fọn jagote ó sùn lábàtà, ògbólógbó màdò lọ jagote tí sùn láwùjọ àwọn ẹranko. Adíbábà àjẹmọlẹ́jì ògbè ọmọ ajífọwọ́rọ́ jẹ́njẹ́ agogo ìjọ abádára lógbò ṣẹ̀ṣẹ̀ ní mọ́wọ́ ìjọ àkàrà bá wọnú ẹ.
Ìyá bí ẹni jẹ̀kọ, ìyá ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ya, má ṣe wá lẹ́ràn ìyá sẹ́. Jẹ́ ká jọ̀rọ̀ ká tó lọ láyé. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe.
Màámi. Mo ti wọnú ilé tẹ́lẹ̀, mi ò rí yín. Ó ṣe wá jẹ́ ìlẹ̀ ń pọn mi àwọn ìbejì ńkọ́?
Èmi náà mo rán àwọn méjèèjì iṣẹ́.
Kó má jẹ́ pọ́n tó ti rìn ránu wọn lọ.
Ẹ̀rọ èmi mo rán wọn iṣẹ́.
Màámi, mo ti ṣetán ní ẹ̀ǹkan tá a jọ sọ.
Ti ìrìn àjò tó fẹ́ rìn àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe, mo ti bẹ́ẹ̀ rí bíi 5,000 ṣàjọ.
5,000, màámi, 5,000 lè gbé mi.
Tádé, tó bá ń wà láti mo ṣe gan kí n tó rí five yẹn ṣàjọ, wàá jẹ́ ó gbé ẹni o, torí mi ìrọ́gbọ́n mi dà sí.
Màá gbọ́dọ̀ Báyọ̀ náà tó máa bá mi wá sí.
Ẹ tiẹ̀ dúró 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 náà, ìrìn àjò tó lóun lọ yìí, ṣé ó dẹ̀ dá ẹ lójú wípé iṣẹ́ tí wọ́n ní wọ́n ń wáyàn fún lọ́hùn, ṣé iṣẹ́ àwọn á bọ̀ sí? Kó má jẹ́ pé 5,000 yìí kàn tún máa jóná dànù lásán.
Màámi, níṣẹ́ tó jẹ́ pa ti bá mánéjà sọ̀rọ̀ kọ́kọ́ rí mi kí n sáìn lásán ni. Ẹ má wọrí, ó ṣú ọ̀jù.
Ẹ ìjọ́ òní wàá wá dé?
Ẹ sábà fi máa rọ́ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan lọ́nà ọ̀hún.
Ọ̀sẹ̀ kan yẹn gan-an tó jẹ́ pé kí n fi wá yayọ̀ fún yín pé iṣẹ́ ti bọ́ sí kí n tó máa padà lọ bí iṣẹ́ ni.
Kò yẹ kó ju bí ijọ́ 2 sí 3 ṣáwàá gbà.
Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, orí nígbẹ̀ ẹranko nínú ọ̀dàn, orí ẹni ló ń gbé ní, orí mi máa fi mí sílẹ̀, tètè gbè mí ọjọ́ ń lọ, tètè gbè mí ìyà yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, tí kò bá pọ̀ mọ́, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ. Ìyà tó ń jọmọ fógún ọdún, èyí tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ mọ́ sẹ́ orí mi o.
Mo ti sọ fún yín sẹ́.
Container mẹ́ta ni mò ń expect ní next week. Yeah. Kò sí mọ́tò tí ò sí ń bẹ̀. Of course, Murano wà ń bẹ̀ náà. Gbogbo àwọn jeep yẹn ló wà ń bẹ̀. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́yìn bá ti send owó sí mi, ìyẹn kì í ṣe wàhálà. Ẹ̀yin náà mọ̀ pọ̀ máa lè lówó, kó má jẹ́ pé àwọn tó bá ti kọ́kọ́ kówó fún mi lèmi máa kó mọ́tò fún. Yeah, ẹ̀yin náà mọ̀ pé ọmọ àlè lówó, owó ju gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn lọ. Kò sí problem, tèmi bá ti rówó, bàbá yín pick àwọn mọ́tò yẹn sílẹ̀. Tó bá dà pé yín náà lè fẹ́ wá fúnra yín, ẹ wá pick ẹ̀ fúnra yín, kémi ṣáà ti rówó ni. Ah, owó ni kókó o. Bẹ́ẹ̀ ni o. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, màmá expect yín, kò sí wàhálà, ẹ ṣáà jẹ́ kémi rówó. Màá bá yín pick gbogbo àwọn ilé tó bá wà òkè. Tó bá lẹ pé yín náà lè fẹ́ wá pick nǹkan yín, kẹ́ wá pick nǹkan yín fúnra yín. All right, no problem. Kò sí wàhálà. All right, yeah. Oh. Gafar, open that gate.
Mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́hùn. Èmi Báyọ̀, èmi mo wá dẹni tó ní bíi mọ́tò mẹ́ta mẹ́rin tí mo nílé tó tutù báyìí. Ah, ẹlẹ́dàá mi ò ṣe. Ayé yìí dùn jẹ́ ju ya lọ. Ah, ẹ̀dá tí ò bá lówó, ó wà lé ayé lásán ni. Ọlọ́run má jẹ́ ká wà lé ayé lásán. Kọ́lọ́run ọba má jẹ́ ká wà ilé ayé asán. But the truth is, níbo ni Tádé wá wà báyìí o? Tádé, mo mọ̀ pé níbo ẹ̀ tí Tádé bá wà lénìí, Tádé ti máa ní owó lọ́wọ́. Ọmọ burúkú yẹn lájẹra máa tẹnu mẹ́mẹ́mẹ́. But the truth about it is, ó yẹ kí Tádé padà wá. Abó ti gbàgbé wípé bàbá ní pé ká padà wá lẹ́yìn ọ̀sẹ̀ kan. Ìlú gángan mà nílé ayé o. Tó bá kọjú síwájú ẹlòmíì, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Kò sí wàhálà.
Báwo ni? Wọ́n ń fún ẹ lọ mo try.
Òun jókòó. Báwo lọjà?
Ó wà ń bẹ̀, ó ṣàn lọ díẹ̀díẹ̀, à ń manage.
Oh, everywhere clear nínú, kò sí much, ìta dry. Bí àǹfààní nípa owó ọwọ́ ẹ̀ yẹn.
Oh, mo ní owó ọjà ò sí oní owó. Kò tí ì sówó ńlẹ̀ o, tó bá ti wà máa get back sí i.
Bó dẹ̀ understand ọ̀rọ̀ owó yìí o.
Máa fún ẹ.
Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, orí nígbẹ̀ ẹranko nínú ọ̀dàn, orí ẹni ló ń gbé ní, orí mi máa fi mí sílẹ̀, tètè gbè mí ọjọ́ ń lọ, tètè gbè mí ìyà yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe.
Ṣáà má bẹ̀rẹ̀.
Ẹ káàsán. Ẹ kí lẹ fẹ́ o?
Ah, mo fẹ́ clean ẹsẹ̀ mi, pedicure kọ́ lẹ máa ń pè é.
Yes, pedicure.
Okay.
Alright, have your seat.
All right, thank you.
Ọ̀rẹ́ mi máa rí ẹ. Ọ̀ṣun lẹ́kẹ̀ẹ́ jẹ́ kó
Wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ.
Ọlọ́run máa parí iṣẹ́ sọmọbìnrin yìí lára o. Wo tó ṣe rẹwà bí egbin, ó pupa, ó tún dán. Àfi bí ẹni tó lọ mọ̀ọ́mọ̀ parí iṣẹ́ lára tán ni. Tètè wá láìkẹ́, ó lẹ́mìí rẹ̀lẹ̀. Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní ṣàkékè o.
Láti gbọ́ṣẹ́ mọ́ ìwọ ni o. Gbogbo nǹkan tó bá gbà ni mo máa fi fún. Tó bá jẹ́ pé owó ni owó wà ńlẹ̀. Ah, irú àwọn bàbá yìí, àwa olówó báyìí náà ṣe fún.
Mo ti ṣe tán, sir.
In fact, ọwọ́ ẹ̀ kàn soft with the way tó ṣe ń fi ọwọ́ pa ẹsẹ̀ mi ẹ̀. Ah, ó really mọṣẹ́ yìí gan-an. Ó try gan. Yeah, and the thing is, me really like láti máa ṣe kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀, but with the way tó ṣe treat me yìí, ah, ó dà pé mo láti máa wá all the time.
Ah, ẹ ṣé gan, sir.
So, èló wà ní owó mi báyìí?
To start with, ẹ lè fún mi ní ₦5,000. So kí n fi lè fa ojú yín mọ́ra so that ẹ máa lè máa patronize wa very often.
That will not be a problem. Èmi gá máa wá lójoojúmọ́. No problem. Let me see what I can. Okay, you can just have this. 25,000 naira ló wà ń bẹ̀ yẹn.
5,000 ló mi, sir.
Yeah, mo mọ̀. Iṣẹ́ tó ṣe fún mi, ó ju owó ẹ lọ.
Thank you, sir.
Yeah. Ẹ ṣé o lè ṣe favour kan fún mi?
Oh, kí ni ẹ, sir?
Ṣé mo lè gba nọ́mbà ẹ?
Oh, why not?
Really? Okay. Let me just have it. Okay.
00224466.
Special number lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni, 55.
All right, so kí lorúkọ ẹ?
Dúpẹ́.
What if wàá ṣe o fẹ́ sọ̀rọ̀ kan fún mi?
Ah, no, Dúpẹ́ lórúkọ mi.
I'll give you a call.
All right, sir.
Thank you so much.
Okay, sir. Bye, sir.
All right, bye.
Ẹ ṣé gan.
Yeah.
God bless you.
Yeah, okay. All right. Oh.
Ọlọ́run, ohun tí bàbá máa fún mi ò máa ṣiṣẹ́. Àbí bí wọ́n ti ní ká ṣe lò náà mo ṣe lò ó. Wọ́n dẹ̀ ní kò ní pẹ́ tá a máa fi rí yàtọ̀. Ẹ wo, èmi ò rí yàtọ̀ kankan o. Ipò gan ni mo mọ̀ tí Báyọ̀ gan fẹ́ wà báyìí. Mo ti rìn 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 rìn, ó ti sú mi. Owó mọ́tò gan kò sí lọ́wọ́. Ṣùgbọ́n ní ẹni tó mojú ògùn ní pàbí nírè ni. Àfi kí n tètè lọ bá bàbá kó tó bọ́wọ́ rí o.
Gan ni mò ń sọ. Ẹ pick kejì. Ṣé mi ò lè mú sí ni? Maybe that one. Ẹ jẹ́ kí n wo black yẹn. Èyí tó wà wájú ẹ̀. Yes. Ẹ fẹ́ kí díẹ̀ ní bá fẹ́ kí. Ọ̀rẹ́ mi, báwo la ṣe fẹ́ ṣọ̀rọ̀ pàtó yìí?
Ó fọ́ ni, ó dẹ̀ ṣe ń bí mi. A máa lọ ní náà.
Anyway, mo ti sọ fún ọkọ mi kó bá mi order accessory tí mo máa lò ní ọjọ́ yẹn láti abroad.
Wọ́n ti sọ fọ́ pé kó bẹ ọ́dà.
Yeah.
Èmi ń kọ́. Ṣé òun kan tó bá ti wọ̀ lọ́jọ́ yẹn lájọ máa wọ̀ ni?
Ó dẹ̀jọ́, ìwọ náà lọ fọ́kọ olówó náà. Àbí ṣé mi ni mo dì ẹ́ mú ni tó wá fẹ́ máa bá mi náwó ọkọ mi every time?
Ẹ̀ẹ́. Ok, má worry, very soon. Màá surprise ẹ̀, ṣó ti gbọ́?
Ó bẹ́tà tètè, má jẹ́ kó pẹ́. Má worry, ó máa ra fíìmù àti ẹ̀.
Jù better. Sọ ọjọ́ òní.
Sorry.
All right.
Hello? Àbúrò mi, báwo ni? Ó ti wà níta. Bọ́ sílẹ̀ lórí bike kó máa bọ̀ nílé. Yeah.
Ta ni ẹ?
My younger brother, ó fẹ́ wá kí wa.
Oh, owó mà tún nìyẹn.
Kí ni ìyẹn wá mean? Ó mọ̀ pé olówó lọ́kọ mi náà, so money is not our problem. So we got it. Oh, yeah. Hey, how are you doing? Oh, ṣé wàá pa?
Okay.
Báwo ni? Jókòó.
Báwo ni Uncle Báyọ̀?
Ah, ọkọ mi, ó wà ní room ẹ̀. All right.
Báwo ni ṣe wà pásítọ̀?
Ẹ káàsán.
Ó mọ̀ náà. Ọ̀rẹ́ mi.
Oh! Ah?
Yeah, here comes my husband.
Báwo ni?
Hi, I'm fine.
Ah, báwo ni?
Ọkọ mi.
Hmm?
Àbúrò mi Ọlá tí mo ti máa ń sọ fún yín.
Ah, Ọlá, báwo ni nǹkan?
All right, sir.
Báwo ni school? Ṣé o ṣe jẹ́jẹ́? All right.
Ó ti máa ń béèrè ẹ lọ́wọ́ mi tipẹ́tipẹ́, kò jẹ́ kí n gbádùn. So torí ẹ̀ mo ṣe ní kó wá kí wa léni.
Ah, okay. Ọlá, èmi náà lórí yìí o.
I'm happy to see you, sir.
Baby, ṣé o ti take care nítorí kò sí kékeré àná o?
Oh, no, okay, let me do that. Excuse me.
Okay.
All right,
Àwọn náà tún lọ.
Yeah.
Kò sí wàhálà.
Uncle Báyọ̀, ẹ wò, àǹtí mi dẹ̀ máa ń ròyìn fún mi gan o, ẹ ṣé gan o, ọ̀kẹ́kẹ́ lọ́wọ́ fún ní àmà lọ.
Àmì, àmì, anyway, Ọlọ́run ló ṣe. You see, àǹtí ẹ̀ tó wo yẹn, ọmọ dáadáa ni. She's a very good wife. You see, wọ́n bí nílé rẹ̀, òun náà tún wá túnra ìbí. Tó ṣe jẹ́ nìyẹn. The most important thing ni wípé mo fẹ́ kí wọ́n gbogbo fúnra ẹ̀ kó get serious pẹ̀lú life ẹ̀. She's a very nice wife. She's a good one. Serious.
Oh, no, sorry, let me give my husband.
Okay, thank you, baby.
Yeah, we're not back to
Ẹ ṣé gan.
Ẹ máa ṣe, men to men talk.
Kò sí wàhálà. Ọlá, you see, advice tí mi kàn máa ní fún ẹ ni wípé mo fẹ́ kó get serious pẹ̀lú life ẹ, especially ìwé ẹ, kọjú sí ìwé ẹ dáadáa. Tó bá kọjú sí ìwé ẹ, at the end of the day, inú tiẹ̀ gan máa dùn. So má disappoint wa.
Èmi náà fi ń dá yín lójú sí pé mi ní disappoint yín.
Ah, ò ní disappoint mi. Ẹ wo, èmi nìkan kọ́ ni ò ní disappoint, o gbọ́dọ̀ disappoint àǹtí ẹ náà.
Akínyẹmí Ayọ̀dèjì, òkú iṣẹ́ ọpọlọ. Orí mi ò wá bá mi ṣe, mi tètè
Yes, Daddy Member. Can I help you? Yes. Daniel. Hello.
Oya, come in, come in. Come in. Hello.
Ẹ káàsán sáà o.
Ẹ káàsán. Alẹ́ bèrè.
Ẹ jọ̀ọ́, Báyọ̀ ni mo bẹ̀rẹ̀.
Kí rí ẹ pé sá. Owó ní rẹ̀sìpẹ́ẹ̀tì rárá ni. Ọba tiẹ̀ bẹ́ẹ̀ tọ́ Báyọ̀ wá ọgbọ́n pé Báyọ̀ ló nílé ọkàn dé yẹn. Báyà ya báyà ni mo béèrè ọ̀gá tí a.
Bàbá, bóyá ẹ mọ ẹni tí mò ń béèrè. Báyọ̀ tèmi ń béèrè, ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, tight friend.
Mo rò pé rí rẹ pé ni. Sóhun ló fún ọ lápọ̀ntímẹ́ǹtì.
Bàbá, kílẹ̀ mí kí n máa gba appointment kí n tó wálé Báyọ̀.
Eré ìyá mi rẹ̀ ò pé nṣó ń ta. Mo rò pé rí rẹ pé ni. Bóde ó jẹ́ kọ́. Ṣé wọ́n fún ọ lápọ̀ntímẹ́ǹtì?
Ọ̀rẹ́ mi nílé ọ̀rẹ́ mi.
Ṣé wọ́n fún ọ lápọ̀ntímẹ́ǹtì?
Ẹ̀yẹ sọ fún Báyọ̀ pé
Ọ̀dà dúró ta, ọ̀dà dúró ta. Bẹ́ẹ̀ bá wá sponsor sùkúù bẹ́ẹ̀ ẹ àrà tó bá wù mí. Dúró ta jẹ́ lọ jíṣẹ́ dúró ta.
Bàbá.
At your service, sir. Eléyìí ń ṣe báyà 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 ni mo béèrè.
Báyọ̀.
Tádé. Báwo lè ṣe, báwo lè yín rìn?
Báyọ̀, ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀kọ́ kan.
Bàbá, ọ̀rẹ́ mi ni. Anyway, má bọ̀, má bọ̀ lólé.
Ṣébi tó ń gbé ń sìn.
Wọ́n Tádé, gbàgbé gbogbo yẹn, jẹ́ ká máa lọ lólé.
Ẹ má bínú, ọ̀gá o.
Bàbá, má worry. Let's go, let's go, let's go.
Tètè pè mí o, orí mi o, wá bá mi ṣe. Ẹ̀dá mi tètè pè mí o, orí mi o, wá bá mi ṣe. Ẹ̀dá mi tètè pè mí o, orí mi o, wá bá mi ṣe. Ẹ̀dá mi tètè pè mí o. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́.
Báwo lè ṣe?
Báyọ̀, bí bàbá ṣe ní kálù náà mo ṣe lò ó.
Tádé, kò possible kò ṣe tí bàbá yẹn ṣe ní ká ní sùkúrù má wọlé fi lélẹ̀ sí owó ti wà, anything ti wà. But nǹkan tó ń yà mí lẹ́nu fún ẹni pé tó ṣe rí yìí. Tó bá jẹ́ pé tí bàbá yẹn ṣe ni pé ká ṣe ṣe ló ṣe ni, nǹkan ò lè rí fún ẹ báyìí. Ah! Báwo ló ṣe rí yìí náà?
Báyọ̀, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Pẹ̀lú gbogbo nǹkan tó ju wá rí kí n tó kúrò. Máa wá lọ rú ọ̀nà yẹn, mi ò tún nílùú bó ṣe ní kí n lò. Bó ṣe ní ká lò ni mo ṣe lò ó. Wo, ṣó fẹ́ gbóòótọ́, kí n tó rí owó mọ́tò padà, ó dogun dọdẹ, ojú mi rí tó.
But the only thing kan ni wípé mi ò believe ẹ, mi ò believe ẹ rárá. Aláti wá nǹkan ṣe sí. Okay, fine. Kí ló fi ìpàdé ṣe báyìí?
Mo mọ tí bá mọ̀ mo ni.
Okay, Tade. A máa padà lọ rí bàbá yẹn ni. Yeah, a láti lọ rí bàbá. Because tá a bá rí bàbá, ó dá mi lójú pé àtúnṣe wà. But before that time, o ò ní lè tẹ̀lé mi jáde báyìí. Máa wọnú ilé, máa fún ẹ láwọn kankan tó lè wọ̀. Because àwọn èèyàn gbọ́dọ̀ rí ọ̀rẹ́ mi, best friend mi, kó rí ìdíwé tó ṣe rí. Tó ṣe wo mi, ó ti wá o. Tàbá dé tábẹ́ ń sìn wá táwọn èèyàn máa sàmí. So you just have to put on something cool. Kò yẹ. And then tíyàwó mi náà bá dé, ó máa dáná fún ẹ. Wà á wà òkè.
Ó Báyọ̀, ò bá má jẹ́ ká lọ ibì kankan. Torí bí mi ṣe wà, mo ti lose hope. Àbí ṣòro pọ́rọ̀ mi látòṣe mọ́ ni.
Ó máa látúnṣe lágbára. Jẹ́ ká rí bàbá náà.
Mo mẹ́ni tí mo ṣe.
Má worry, má worry. Oúnjẹ yìí dùn, no be small.
Ọṣẹ ọkọ mi, ó fi ìjẹni tó ṣáyán.
Ọ̀rọ̀ bí mo ṣe ṣe kọ́ ilé o, oúnjẹ ilé dùn, ó dùn jù.
Anyway, ọlá ọkọ mi ni, òun ní èjìká tí kò jẹ́ ká ṣọyẹ. Òun sì ní ọrùn tó gbẹ́rù mi dúró. So, òun làṣírí ẹwà mi.
Kò sí nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ má jẹ́ ká gbàgbé pé Ọlọ́run bá ló ń ṣan gbogbo. Gbogbo nǹkan tí mo dì lénìí, Ọlọ́run ló jẹ́ kí n dì. Ọlọ́run tó wá sọ mí di ọba. Ó sọ mí di ọba in a way that ó jẹ́ kí n mọ̀ wípé olórí òun láya tí mo fẹ́. Yeah, she is the queen of all time, the queen of the world, the queen in my own house. I love her so much.
Like seriously, I'm blushing. Thank you, husband.
Hello? Báwo ni Wálé? Àmọ́ òkè. Ìwọ́n kọ́?
Bí obìnrin.
So Ìbàdàn náà post ẹ̀ sí. Ìyẹn náà wà òkè. Ìbàdàn lọ́dọ̀ consistent tó máa ń sọ fún ẹ náà náà. Màá fẹ́ pè é padà lórí ìyẹn o, tó dáa tó mọ̀. Màá ṣe sọ ìyẹn fún wọn ni. Màá lẹ́yìn láti fún mi ní feedback, so màá pè é padà láti fún ẹ ní nǹkan tó bá sọ. All right, ó ṣe kó take care. Bye bye.
Wọ́n á síta mi.
Ọ̀rẹ́ mi wá ní àná. Ó ní Ìbàdàn náà post òun fún NYSC service wọn. Pé bí wọ́n lè lọ máa manage lọ́dọ̀ mi bíbá.
Lọ́dọ̀ ẹ̀ bò, ṣé wọ́n ń dágbé ni àbí onílé tiẹ̀ ń dẹ́gẹ́ ní adẹ́sọ̀ fún kó dàbí àbí níbi yìí ti jà ní.
Ojú mi pẹ̀lú ọmọ ọ̀rẹ́ mi ti Wálé jẹ́ o. And Wálé was a nice person to me when I'm in school. Tí mi bá lóúnjẹ ńlé, Wálé máa struggle fún mi, máa fún mi lóúnjẹ náà. Tí màá ṣe bá lè jọ wà pàápàá ló máa run things.
Baby, you see, kì í ṣe pé bóyá mo fẹ́ ṣe nǹkan kan lẹ́yìn tàbí mo fẹ́ ṣe nǹkan tí o fẹ́. But tá bá ní pé ká gbọ́ gbogbo nǹkan tí àbúrò ẹ̀ sọ dáadáa, ọ̀rọ̀ wà ń bẹ̀. Ó ní ọ̀rẹ́ òun yìí, ó nígbà tí ó bá sóúnjẹ ńlé, ó máa help òun, ó máa sort òun, ó máa ṣe gbá ṣàwọ̀. To me, I see no big deal there. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀ yẹn, mi ò rò pé nǹkan kan bàjẹ́ tá a bá ní pé kí ọ̀rẹ́ yẹn máa bọ̀ kó máa gbé pẹ̀lú ẹ̀. Ṣebí yàrá kan tó náà gbé ni ọ̀rẹ́ yẹn máa wà, they are friends now. Yàrá dẹ̀ pọ̀ nílé tó bá jẹ́ pé ó tún ní yàrá mi. So, baby, can we just do that?
Okay, no problem. Anything tó bá fẹ́, because you're the head of the house.
Kì í ṣe nǹkan tí èmi nìkan bá fẹ́, nǹkan tí èmi àti ẹ bá jọ fẹ́ ni.
Ẹ ṣé ọkọ mi.
So you can bring your friend.
Ah, ẹ ṣé gan mo bá Ẹ ṣé gidi gan ni.
It's okay, it's okay. Eat your food, yo.
Ẹ ṣé ọkọ mi, God bless you.
Yeah, no problem.
Bàbá mi ṣe ṣẹ̀dá mi tètè gbè mí o, orí mi o. Bàbá mi ṣe ṣẹ̀dá mi tètè gbè mí o, orí mi o. Bàbá mi ṣe ṣẹ̀dá mi tètè gbè mí o, orí mi o.
Ọkọ mi.
Yeah, what's up?
How are you?
I'm okay.
Ẹ kú gbádùn.
Oh.
Àwọn wo lẹ wá ń bá chat látàárọ̀? Ẹ ti ń bá àwọn àlè yín píǹgì kan yìí.
Àlè. Ṣèyàn gbọ́dọ̀ tún ní rí ẹ kéèyàn tó máa yàlè. Kí wọ́n má jẹ.
Ó fi mí sílẹ̀ sínú yàrá látàárọ̀. Ó wá jókòó síbí bẹ̀rù ń tẹ fóònù ping on chat. Jọ ta wá lẹ̀ ń bá chat tí ò bá ṣàlẹ̀.
Àwọn lọ́balọ́ba mo bá sọ̀rọ̀. I swear down.
Àwọn lọ́balọ́ba ló fi fìyàwó ẹ̀ sínú yàrá.
For real.
Ó wà lára ẹ̀. Anyway, ọ̀rọ̀ kan wà important tí mo fẹ́ bẹ̀ sọ. Ó wà very important.
Owó tún dé. Anyway, kò sí wàhálà tó bá tiẹ̀ jẹ́ owó ni. I've got the money. So what's up?
Kàn ṣọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ eléyìí ṣe pàtàkì jọ̀rọ̀ owó lọ.
Okay.
Nípa ayẹyẹ tó máa ń ní every 27th of the month ni. Because kò yé mi, mi ò mọ̀ nǹkan tá à ń celebrate. Torí kò yé mi ayẹyẹ tá a máa ń ṣe every time.
Mo fẹ́ mọ nǹkan tí mo ń celebrate every 27th of the month. Sórí ọjọ́ 27 yẹn, ó jẹ́ àwọn ọjọ́ tó jẹ́ wípé ó wá special sí mi gan. Àwọn ọjọ́ tí mi lè gbàgbé for the rest of my life ni. Àwọn ọjọ́ tí wọ́n wá special sí mi. Ọjọ́ 27, òun ni ọjọ́ tí mo meet ọ̀rẹ́ mi tímọ́tímọ́, kòríkòsùn mi. Ẹni tó jẹ́ pé kò sí nǹkan tí ò mọ̀ nípa mi, kò dẹ̀ sí nǹkan tèmi náà mọ̀ nípa ẹ̀, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí gan. Ọjọ́ 27 yẹn náà ni ọjọ́ tí mo parí nílé ìwé. One of the happiest day of my life. Ọjọ́ 27 yìí náà, òun wọ́n embarrass mi àti ọ̀rẹ́ mi ní car wash nígbà tí mo ń wáṣẹ́ tẹ́ tójú pọ́n tí gbogbo nǹkan bàjẹ́ tí ó tiẹ̀ sún tí kò sí nǹkan kan.
Ọjọ́ 27 náà ni ọjọ́ tí mo pàdé ẹni tó ṣe mí lóore, ẹni tó jẹ́ kí n di nǹkan tí mo dì lénìí, ẹni tó jẹ́ kí n dolówó, tó jẹ́ kí n dọlọ́rọ̀, débi wípé kò sí nǹkan tí mo ní láyè tí mi fi lè take care. Ọjọ́ 27 náà tún wá ní ọjọ́ tó jẹ́ wípé mo pàdé the most precious person to my life, ẹni tó jẹ́ pé tí mi bá rí mi lè jẹ, tí mi bá rí mi lè mu, tí mi bá rí mi lè sùn, nítorí pé òun ni atẹ́gùn tó wà nínú mi tí mo fi mí.
Àwa nìyẹn o.
Ẹni náà ni ìwọ.
Oh my God, are you?
Ṣùwárí ọ̀nà wá rí pé gbogbo ọjọ́ yìí wà important gan.
Oh my God, yes. Oh, are very important. Àmì ò mọ̀ pé nǹkan tó tó báyìí ni. Yeah, ọjọ́ gidi ni lóòótọ́.
Yeah.
Èmi náà máa ń promise ẹ̀ ń sìn pé gbogbo ọjọ́ yẹn sìn, a máa jọ máa celebrate ẹ̀ ni. And the next one, especially ni, I'm fully in support. You know?
You know I love you.
I love you too.
And I will do anything to make you happy.
Me too.
That's my baby. Mi fẹ́ kiss tí ẹ torí tí n bá kiss ẹ gbogbo kíní tó kàn sẹ́ni yẹn ló máa wà lẹ́nu.
Yeah, ó ṣe wà lẹ́nu ẹni bó ṣe ń kiss ẹ̀.
Mo tẹ̀ ti wo gbogbo ẹ̀yìn ilé ẹ̀, mo tẹ̀ ṣe bẹ́ẹ̀ fàjà ló jẹ tẹ́lẹ̀ ni mo ti lọ wò ń bẹ̀ lọ nígbà jẹjẹ.
Mo ti sọ fọkọ ẹ̀gbọ́n rẹ pé ẹ̀yin security tèmi ṣe security alájà. Wọ́n bá wá ní dandan lá máa fájá lóúnjẹ ìlàjì ní ọ̀dẹ́nu ajá òun fúnra mi ní jẹ gbogbo ẹ̀.
Báwo lẹ ṣe máa máa jó oúnjẹ ajá? Oúnjẹ ṣé ẹ̀ jó oúnjẹ bíbà tẹ́lẹ̀ ni? Ẹ wo bàbá, ẹ jẹ́ kí n já yín tán. Ẹ mọ̀ gan ni, ẹ mọ̀, ẹ rántí ọjọ́ tí mo fẹ́ travel tí mo ní tẹ́ sọ pé kí n mú yín dání kájọ lọ tí mo ní mi tẹ̀lé dé.
Tèmi náà fi lọ fún maternity leave.
Ẹ yọ ọjọ́ yẹn maternity leave tí mo sọ fún yín pé ṣé ẹ mọ̀ pé ẹni tó bá lóyún ló gba maternity leave ni? Ẹ jẹ́ kí n já yín tán bí mo ṣe ń sọ. Ẹ mọ̀ pé ọjọ́ yẹn, ẹ̀yin tẹ́ bá rọ́jọ́ yẹn, ọjọ́ yẹn má dùn ún lé yìí o. Àǹtí mi ròyìn ọjọ́ yẹn, ọjọ́ yẹn bad gan. Wọ́n ní gbogbo oúnjẹ, ẹ wò wọ́n, ẹ mọ brandy, ẹnẹsí ńkọ́, ẹ mọ̀.
Ilẹ̀ ọtí kan nìyẹn. Gbẹ́nu ẹ lọ́wọ́ ǹbọ̀ tí lẹ́ ń pè ń burandi bẹ́ẹ̀ ìlàjì lè ayé tẹ jẹ ní èyí tèmi jẹ ní bùbá mi lọ́hùn ọkọ̀ jẹ́ èyí tẹ jẹ ní àyín. Bẹ́ẹ̀ bá mọ burandi, èmi náà mọ burúkutu. Bẹ́ẹ̀ sì mọ ẹnẹsí mọ pàrágà kí wàá lájọ á máa tanra wa jẹ sí.
Tí ń jayín láti ìjọ ìnà ẹ̀ já tán mọ́.
Nígbà àwọn èsì wèrè.
Oko yín lọ́hùn náà ti mú burúkutu, mú pàrágà kankan. Bàbá, mo sọ fún yín pé tẹ bá mu ẹnẹ sísẹ, tẹ bá mu brandy, tẹ bá mu àwọn ọtí yẹn, ẹ má gbàgbé orúkọ yín.
Máa tán rẹ jẹ bí ẹlẹ́sí pankéèkì àbí o ti pè náà lẹ́yìn mọ́ ni ẹ̀mí yóò fi gùn tó tiwa mọ́. Bàbá bọ́rọ̀ bá dọ̀rọ̀ kágbára ló ń bá fún ọ méjì mú fún ọ méjì ẹ̀rí sọ́lá sọ́lá ẹ ọ máa ń lé wọ bàbá ẹ orí sórí pé mo kó gáàdì, mo kó gáàdì.
Bàbá yẹn lè dúró ẹ lè ẹ àti bàbá bàbá ẹ ẹ jẹ́ kí sáré, ẹ jẹ́ kí sáré ṣe nǹkan tí mo ṣe nílé, mo padà bọ́ sí i.
Ọ̀kárí.
Bàbá, mo bọ̀.
Ohun tí náà mi máa dùn sí náà ni yóò máa mú lẹ́yìn ẹ̀dùn mi iná tiẹ̀ náà ò ní bàjẹ́ yé. Ó sì kọ́kọ́ ṣe bí èyí tí ó lè sọ̀rọ̀ ńgbà òde lánàá.
Ríre mo ríre mo ríre gbámú aṣọ máa rọrùn fún mi. Akínyẹmí Ayọ̀dèjì òun ló gbé yá.
Òun yẹn lélẹ̀. Ó tó fẹ́ lélẹ̀. Ẹ ó ti pé ah ó pé síbẹ̀ náà. So ṣé o ò gbàgbé ọjọ́ 27?
Trust now, kí n kàn sáré ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn ni tí bá ti ṣe máa délé ni.
Má gbàgbé o, kò sí wàhálà.
Bọ̀ báwo ni ti àbúrò ìyàwó ẹ̀ àti gate man yìí?
Mo máa wà nígbà gbogbo àbúrò ìyàwó mi máa rán jáde. Bí wọ́n ṣe gate man, màá wá nǹkan tó máa ṣe sí i. Wọ́n ṣáà tètè máa lọ kó lọ ṣe wọ́n tó fẹ́ ṣe.
Mo tiẹ̀ trust kí n kàn sáré yanjú kíní yẹn ni, kò sí problem.
Take care ẹ ṣùgbọ́n.
Ọjọ́ 27. Akínyẹmí Ayọ̀dèjì yòókù iṣẹ́ ọpọlọ o. Àṣọ máa rọrùn.
Tádé, ọkọ mi Ìṣọ̀lá, o ṣeun mi ní gbogbo ìgbà, o kò tọ́jú mi. Wo bó bá ṣe ń lù ú báyìí bẹ́ẹ̀ ló máa máa dùn.
Àmín.
Bó bá ṣe ń ta bẹ́ẹ̀ náà ló máa máa ta.
Àmín.
Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ owó lọ́lọ́run máa fi rọ́pò ètò ìná yìí.
Àmín.
Ó dẹ̀ tún kùnà owó táwọn ìbejì. Torí wọ́n pè mí, wọ́n sọ fún mi, wọ́n lọ tún wá wò àwọn ní school.
Wọn ló tún ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá fáwọn. O ṣé o, wàá kó wọn jẹ̀pẹ́ o. Aṣíwájú ló jẹ́, òní dèrò ẹ̀yìn o.
Àmín.
Àmọ́ síbẹ̀síbẹ̀, má jẹ́ àbá wọn jẹ́ o.
Bá wọn jẹ́ kẹ̀. Ṣé báwọn náà ti jẹ ìyà tó pọ̀ ńbẹ̀? Tó bá ń gbádùn sí kò tí pọ̀ jù. Owó kékeré náà lówó tí mo fún wọn, mo bá wọn jẹ́. Àti pé ẹ mọ iye wàhálà tẹ́ ṣe lórí mi. Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ wá rí báyìí, ẹ wá ní ẹ̀ ń dúpẹ́. Ẹ tí ì jẹ nǹkan kan, ẹ ṣe bẹ̀rẹ̀ ni.
O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́. Ẹ Báyọ̀ ńkọ́? Mi ìgbúrò ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Báyọ̀, sẹ́yìn mọ̀ pé tí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé. Èmi àti Báyọ̀ lè ṣe ká má ríra. Kódà tó bá tún di on 27 of this month, èmi àti ẹ̀ tó máa ríra.
Ó dà, ó dà bẹ́ẹ̀. Ẹ má yàrá yín o, ẹ má já o. Ààbò Ọlọ́run á dẹ̀ máa dájú lórí yín. Tádé, ó wá kún nǹkan kan tí mo fẹ́ sọ. Sórí lásìkò tí nǹkan bá ń dùn báyìí, àwọn ọmọbìnrin tó wà ń ta yẹn, wọ́n máa máa fẹjú ni o. Mo fẹ́ kó já mọ́ mi lọ́wọ́, mo fẹ́ kó já mọ́ mi lọ́wọ́. Lóòótọ́ o, ìwọ náà ti tó lóbìnrin báyìí o, àbí? Ẹbí ìkejì ẹ ló ti gbéyàwó sílé yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, má fi wàdùwàdù wá obìnrin o. Tẹ ojú ẹ̀ sílẹ̀ báyìí, kó o mú ìyàwó gidi lẹ́gbẹ̀ẹ́ báyìí, ní ìhà ẹ̀ báyìí ni mo gbàdúrà pé Ọlọ́run àti mú ìyàwó ẹ̀ jáde fún ẹ láṣẹ Ọlọ́run ọba. Torí Ọlọ́run, ìyàwó tó máa fẹ́ wá fún mi, ó láti jẹ́ ìyàwó tí ó máa mọ̀ pé nǹkan báyìí ló yẹ kí n ṣe lásìkò báyìí. Ò dẹ̀ ní ṣìyàn lágbára Ọlọ́run. Kárí ọkọ.
Mọ́mì, èmi náà mọ̀ pé mo ti tó níyàwó, bọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ń tà ń sìn náà ni. Ṣé mi tí mo mọ adúrú wàhálà tẹ̀ ṣe lórí mi, màá wá lọ mọ ọmọ kan wá, á kàn wá débi báyìí, kò ní lè ṣe nǹkan kan fún yín. Tẹ́ bá ránṣẹ́ arojú pọ̀, wá máa wà rude sí yín. Ẹ wò, èmi máa farabalẹ̀, ọmọ tí máa mú wá fún yín báyìí, ìyàwó tèmi, òun náà máa ṣe fún mi. Ní ọmọ tó jẹ́ pé ẹ̀yin gan-an ẹ máa like ẹ̀.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. O ṣé ọkọ mi, o ṣé o.
Mọ́mì, mi ò ní much ní ọwọ́. Èyí tí mo rọra bá yín mú wá ní.
Ládùúrú ilé ìtúpẹ̀ Tádé, o ṣé òkú ìnáwó o. Lágbára Ọlọ́run, ibi tó ti mélè jáde, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fi máa rọ́pò fún ẹ.
Àmín, àmín.
O ò ní mọ̀lá tó wò kọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
O ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o.
Àmín, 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 àmín.
O ò ní kọ ẹnu o, o ò dẹ̀ ní kọ ẹsẹ̀.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run bá. O ṣòrí bó ṣe ń tọ́jú mi, ìwọ náà rọ ọmọ tọ́jú ẹ bẹ́ẹ̀. Ọmọ á dùn ẹ nínú.
Àmín, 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 àmín.
O ṣé ọkọ mi.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín.
Màámi, ẹ jẹ́ kí n tètè máa lọ. Màá tún wá yọjú sí títí weekend.
O ṣé ọkọ mi. Àríyé o, ẹ má sáré o, díẹ̀díẹ̀ ní o. Tó bá dẹ̀ ti dọ́hùn, kó jẹ́ kí n mọ̀ pé ó ti dọ́hùn láyọ̀ o. Owó, owó, ẹ ẹ owó o, ah, Ọlọ́run ṣé o, mo dúpẹ́ o, ẹnu ọpẹ́ mi má jò kán o.
Ọ̀rẹ́ mi ló ṣe gan fún owó tó send sí mi. Tó ṣe ń fún mi báyìí, nǹkan tí mo fi ṣe mo fi ṣe. Thank you very much, ọ̀rẹ́.
Mo tọpẹ́, ṣé torí 100K ló ṣe wá ń dúpẹ́?
Kò fọ́ ni ₦100,000 ní kẹ́ni lè ṣe mí. Nǹkan tí mo fi ṣe jẹ́ kí n dúpẹ́. Wò ó, tí má dúpẹ́ jù bẹ́ẹ̀ lọ, ó tó mi jù bẹ́ẹ̀ lọ.
Anyway, kò tọ́pẹ́ o.
Wò ó, mi ì ní lè dúró, àmọ́ àrẹ ilé ta mo déyàn kan dúró. Ó ṣe gan.
Ó ga ọ̀, ẹ ti yá ń sá lọ. Ó lágbára.
Ah, yeah, go. Ọláńkọ́, ìlọ́wọ́. Ah, Ọlá, báwo ni sọ? Sure, okay. Wá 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 wá. Mo fẹ́ ránṣẹ́ kan. Ó dẹ̀ wà very very important. Kò yẹ. Ó máa lọ bá mi ṣe meeting pẹ̀lú àwọn business partners mi kan. Ó dẹ̀ wà very important. The thing is, ó ní owó kan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Ó máa lọ. Okay? Eléyìí tó bá wọ̀ nínú àwọn mọ́tò yẹn, òun ni kò gbé jáde.
But ṣé wọn lè san account ẹni? Mo fẹ́ Kọ́lá wà pẹ̀lú wa fún party òun.
No, no, nǹkan tí n bá fẹ́ ni mo fẹ́. Nǹkan tí n bá dẹ̀ fẹ́ lẹ́ méjì gbọ́dọ̀ bá mi fẹ́. Okay? So, Ọlá, go and get ready. Kò yẹ. Dẹ̀ mo mọ̀ pé tó bá máa ṣe meeting yẹn tán, ilẹ̀ ti máa ṣú. So, kò lodge hotel. Tó bá dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, kó máa padà bọ̀. Is that clear? So go and get ready.
Oh, I'll be back. Come, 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 come. Baba tiẹ̀. Tiẹ̀ lórí.
Mo fẹ́ lọ ni.
Ẹ jẹ́ kí n lọ, ẹ mọ̀ mi kí n láì kan Báyọ̀ máa bínú.
Okay. O ṣé.
Bàbá.
Ọláwọ̀ ni.
Ẹ wá bá mi ṣí gèdè, fẹ́ jáde.
Wọ́n lọ.
Fẹ́ sáré travel ní jàre.
Kọ̀ǹtìrábù.
Ẹ nà.
Wọ́n náà ń sẹ́ni.
Ń wọ́n rán mi iṣẹ́ ni.
Àjọ pé àjọ gbanudé nìní. Ọlọ́run máa ṣe o. Ó rí ẹyin maternity leave tèmi náà ti ń tọrọ lọ́wọ́ ọ̀gá láti bí ọjọ́ mélòó ńlẹ̀ yìí, bọ́gà ṣe fún mi maternity leave.
Èwo ni maternity leave? Sẹ́yìn lóyún ni?
Jẹ́ ọ̀mọ̀wé, ẹni tí wọ́n bá fi bí iṣẹ́ lẹ̀ tọ́ lọ lé ni wọ́n ń pè ní maternity leave. Ọ̀ wá mọ oore tó ṣe fún mi, ó sọwọ́ wọtíwọtí, bóyá kí n gbé ẹyin ìjálòrè mi kí n bọ́ náà kọ̀ kó gbé mi dọ́nà kọ́ kájọ rìn pọ̀.
Ẹ wo nǹkan, èmi àti yín àlejò lọ papọ̀ ń sìn. Ẹ̀yin tẹ́ fẹ́ kájọ lọ gan, ẹ̀ tí ì wọṣọ, ẹ̀ tí ì kó ẹrù, ẹ̀ tí ì pack, ẹ̀ tí ì kẹ́ anything.
Ìyá àjọ máa lọ kọ́kọ́ kan náà pa wá pọ̀.
Bàbá, ẹ gbàgbé gbogbo yẹn, ẹ jẹ́ kí n fún yín ní owó kẹ́ fi.
Ọlá wọ́n bè. Ọlá ọlá láǹbè ọmọ gẹ̀ẹ́sẹ̀kùn ayé rẹ̀ ní bàjẹ́ o. Àbá àgbàdàn ni o. Táyé dáadé báyìí, Ọlọ́run má jẹun báwọn ẹlẹ́yà ṣiṣẹ́ pọ̀. Ńgbò lérí oko bá ranjú mọ́ búrẹ́dì, kí ni agbọ́pàá ṣẹ́ wàá ṣe? Agbọ́pàá òun kí ló wọ́n ràjẹ́ àbí kọ́ máa fi gàrí mọ́ ẹ̀pà. Òjò tọrọ yìí jẹ́ òní bàjẹ́. Wọ́n sì lọ́mọ kan wá wé.
Yeah, fún ìtẹ̀síwájú ìfẹ́ tó wà láàrin wa. Fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ tó wà láàrin mi àti ìyàwó mi, àti fún ìfẹ́ ọ̀rẹ́ tí mi àti ọ̀rẹ́ mi tímọ́tímọ́ jọ ń ṣe. So, we make a cheers and we make this toast for good. Anyway, ọtí pọ̀ lẹ́tà máa mú. Àwa la lọ tí ẹ̀ẹ́dà ní fún ọ. Baby, I'm gonna mix this. Yeah. Ẹ jẹ́ ká mu ọtí. Nítorí ọtí àwa nìkan ṣe fún, àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan. So, I give it to you first.
No.
You know what? I'm still gonna give you. There for you. Baby, you have to. Oh. Come on, drink up.
Báyọ̀, gbogbo èyí tẹ́ ẹ̀ ṣe kò kàn mí o. Ṣé ìnàfọ̀ tí wà nílẹ̀? Ilé mi máa múra mi pa ni o.
Ọ̀rẹ́ mi, kó múra ẹgbẹ́. Kò sọ̀rọ̀.
Orí tébù tèmi ń wò yìí.
Yeah. Ọtí dẹ̀, kí ló ṣe ẹ̀ mo rẹ̀ pa ni? Ṣáà rí pé iṣẹ́ ti di aláṣejẹ. Iṣẹ́ ti di ọmọ aláṣejẹ o. Ọ̀rá ṣe o, jẹ́ kó rí ẹ lọ pé o.
Àjọ ṣẹ̀ṣẹ̀.
A máa ń pọ̀rọ̀ yìí lórí, ó máa ń láró nínú. Kò wú ní kò wú ní, ó máa ń dó ìkànnì lọ. Ẹ dúró ná, kí ó lè fa àìróyún náà àǹtí mi náà? Ǹjẹ́ kìí ṣe pé ejò ti lọ́wọ́ nínú báyìí?
Ọlá.
Àǹtí mi.
Kí ló dé? Kí
Kí ló ṣe ẹ́, kí ló ń rò? Àti pé ò jáde ni. Àti bí ìṣẹ́jú mélòó kan tí mo ti dúró síbi bẹ̀yẹn. O ti wà lost in thought, tó o mọ̀ pé mo wà ń bẹ̀ rárá. Kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn. So, nǹkan tó bá ṣe é, sọ fún mi.
Àǹtí mi, ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣé kò tó rò ní?
Kí ló wà nílẹ̀?
Nípa ìròyìn yín ni.
Wo, àsìkò Ọlọ́run ní sì tó. Tásìkò Ọlọ́run bá tó, màá finú ṣoyún, màá fẹ̀yìn gbọmọpọ̀n. Èmi náà ń gbàdúrà.
Ṣáyọ̀ mọ̀ wípé ìgbà míì máa wà tó jẹ́ pé àsìkò Ọlọ́run máa ń tó, àìbìkítà èèyàn ni ò kì í jẹ́ kéèyàn mọ̀.
Àìbìkítà? Bíi ti báwo?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n bí lórí question. Kí ni ìtumọ̀ ayẹyẹ ọjọ́ 27 tí Uncle Báyọ̀ máa ń ṣe tó jẹ́ pé àfi ẹ̀yin àtàwọn àtọ̀rẹ́ wọn nìkan lè máa wà nílé, àtèmi àti bàbá gateman wọ́n máa rán wa jáde? Ṣé ẹ mọ̀ pé ejò lọ́wọ́ nú bẹ́ẹ̀ ṣá?
Mi ò ríro rárá o. Ọkàn mi ò tiẹ̀ lọ síbẹ̀ at all. Oh my God. Kí ló fi ìpàlẹ̀ ṣe?
Nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Mo tiẹ̀ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan ló tó fi jẹ́ pé lójú ẹ̀mí ẹ̀ báyìí ọ̀rẹ́ ẹ̀ bá mi lájọṣepọ̀, ó dẹ̀ rí kankan ṣe sí i. Mo fẹ́ mọ̀, sọ fún mi báyìí báyìí.
Dúpẹ́, kì í ṣe nǹkan tí mo lè sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ náà jẹ́nu mi lọ.
Ó jẹnu tiẹ̀ lọ, ẹ má worry, tí bá pa ẹ́ tí mo para mi, wà á lè sọ̀rọ̀, má worry. Are you ready to talk now?
Okay, ní sùúrù. Okay, Dúpẹ́, ní sùúrù, ní sùúrù, máa sọ fún ẹ, máa sọ everything fún ẹ.
Ẹ mò ń gbọ́, máa sọ.
Dúpẹ́, máa sọ̀rọ̀ torí Ọlọ́run, má gún mi, má dé kunra ẹ̀. Okay.
You won't talk.
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ó bàbá, bẹ́ẹ̀ ṣe ní ká ló mo ṣe lò ó. Bọ̀ mi ò rí ìyàtọ̀ kankan. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ṣe ló ń bí obìnrin jọ. Mo wá fẹ́ kẹ́ wò mí níran, gbogbo nǹkan tẹ́ bá lè bá mi ṣe sí. Kọ́rọ̀ mi má dàbí afọ́jú tó ń kiri ọ̀rọ̀ tó lóun sùn. Ẹjọ́ ìgbà tí ó sùn, ìran kí ló rí?
Ṣé bí mo ṣe ní kẹ́ ẹ lò náà ló sì lò?
Bàbá, mi ò lè parọ́ fún yín, bẹ́ẹ̀ mo ṣe lò ó.
Sọ ọ mọ̀ pé ilé ikú níbi tẹ́ wà yìí, níbi tí wọ́n ti jẹ́ wárùn ń gbọ́ Báyọ̀.
Bàbá mi understand nǹkan tẹ́ ń sọ because the same thing lẹ ṣe fún wa, ẹni pé ká jọ lò, a dẹ̀ lò the same day. So tó ṣe wá padà tó sọ pé everything kò rí scatter scatter fún wa, I don't understand this, bàbá. Ẹ jọ, nǹkan tẹ́ bá lè ṣe ń sìn tó fi máa wà ókè òun ní kẹ́ ṣe, torí mi lè jẹ́ kó máa disturb mi.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, a jẹ́ wípé ẹnìkan ṣáájú ẹnìkan rí mọ́ lẹ́nu. Báyọ̀, o ti ṣáájú Tádé rí mọ́ lẹ́nu ńlọ́jọ́ jẹ́ fún ọ. Sórí gbogbo bó ṣe wá ṣáájú ẹ̀ rí mọ́lẹ̀ ń gbogbo kádàrá àgbésí ayé rẹ̀ ń tó fẹ́ dà láyé òun ni wọ́n ti ń dà òun. Orí ti ń gbé kì í pangolo lásán ni.
Bàbá mi, nǹkan tẹ́ ń sọ yé mi. Kí ló dé tí màá fi máa lo kádàrá ọ̀rẹ́ mi? Ẹ sọ fún wa pé kádàrá wa la máa máa lo.
Ẹ̀yin lè ṣiṣẹ́ fún wa, ẹ tún ní mò ń lo kádàrá ẹ̀, ṣé kádàrá ara lẹ́ni ká máa lò ní?
Ìpanumọ́ bó o la ṣe ń ṣẹnu yàwìrì yàwìrì níwájú ta ni? Ṣé èmi ọ̀sọ̀ yún fún yín? Èṣù lẹ́wọ́ bá jẹun, èṣù láàlú afàìfúnniládé ẹsẹ̀ tí gbòdìdí ẹni lọ́wọ́ ẹni. Òun náà ní sọ fún yín pé ibi tó wọ́n gbà yọnu àmẹ́wu kan rèé o. Ikú ni mò ń wò tọrọ bàbá yìí lórí rẹ Báyọ̀.
Ah, bàbá, Ọlọ́run má jẹ́ kú kú òjijì láyé mi, ẹ má jẹ́ kú ní kékeré. Kí lẹ mí báyìí pé ikú? Kí lẹ mí?
Nígbà jẹ́ pé wọ́n lọ jẹ́ fún tó o ti ló lọ, ṣé o mọ̀ pé àtikú àtowó ni ẹjọ́ rìn n tó lè wá mú ikú kúrò lórí rẹ, àfi ká ṣètùtù rà padà ẹ̀mí fún ọ. Bí bẹ́ẹ̀ kọ́, o ò lè náwó ìdébì kan tẹ́ ẹ paná.
Bàbá, torí Ọlọ́run, ẹ má ṣe báyìí. Bàbá, ọ̀nà àti lówó náà là ń wá, àti lówó tán ẹ tún sọ̀rọ̀ ikú. Bàbá, orí mi kọ́, ẹ má jẹ́ ń kú ní kékeré, ẹ má jẹ́ ń kú ní rèwerèwe. Bàbá, kí la fẹ́ ṣe báyìí?
Sórí bẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi tí wọ́n gbé ní mẹ̀sì Odùduwà. Mo fẹ́ kẹ́ wá farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ ẹnu mi. Tádé ìní ọmọ bá ìyàwó rẹ̀ lò pọ̀ ní ọjọ́ 27 oṣooṣù. Bẹ́ẹ̀ lèmi ló ṣe máa wọ̀.
Kò possible, bàbá. Báyìí ṣe máa ní kọ́ rẹ̀ mi bàbá ìyàwó mi lájọṣepọ̀ fún kí ni? Bàbá, kò lè bá ìyàwó mi sùn, ìyẹn ò lè ṣeé ṣe.
Bàbá, kò possible. Báyàwó Báyọ̀ lájọṣepọ̀.
Ọ̀dà bí ọba ṣe é ṣe, àjẹ́ pé tètè náwó ọ̀ǹtọ́ ọ̀nà kíákíá kẹlẹ́rú ọ̀dà kòtò lọ́ba tán lọ́fẹ́ jáde kọ́ palẹ̀ mọ́.
Ẹ bàbá, ẹ ní sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá.
Abẹ bá àwọn nǹkan mi tẹ̀lé ṣe sí i, kò possible, nǹkan tẹ̀ ń sọ yóò possible now.
Ẹ tiẹ̀ Tádé, ní sọ̀rọ̀, bàbá. Ṣebí kókó máa bá ìyàwó mi lájọṣepọ̀ lásán ni. Tó bá ti ń bá lájọṣepọ̀, màá máa lówó mi dẹ̀ ní kú.
Báyọ̀ mi ò lè ṣe, it's not possible, kò possible.
Tádé, ní sọ̀rọ̀, Tádé, má ṣe báyìí. Wo, má worry, sórí gbogbo owó tí n bá make, màá make sure pé mò ń dá sí méjì, màá máa fún ẹ. Can help me. Ṣó fẹ́ kí n kú ni?
Báyọ̀ tí bá gbà á, torí ọ̀rẹ́ tá a jọ jẹ́ ni o, àti pé mi ò lè fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ, ó le díẹ̀.
Wo ikú rọ̀ bàbà, ẹ̀yin sì jókòó sí àyín. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ò ṣeé ṣe, a jẹ́ pé kẹ́ ẹ jáde, mo ní nǹkan míì tí mo fẹ́ ṣe.
Gbogbo rẹ̀ bàbá, má lọ, ó ti lóun máa ṣe.
Ó ti gbà, ó ti dáa. Ikú ò ní pẹ́ta lójú ran, ikú ò ní pẹ́ nìkankan.
Ó ti gbà, ó ti gbà, bàbá.
Tó ẹ̀yin àgbàlagbà tí ń bẹ ní Mẹ̀sì Odùduwà, ẹ̀yin lẹ́ẹ̀kọ́lé aláṣejù sófuru jáńgá tó, ẹ sáré tètè kẹ́ wá gbóhùn ọmọ àwòṣàṣẹ o. Tádé àti Báyọ̀, mo fẹ́ múlẹ̀ fún ẹ lónìí. Ntódó bá dé òtún rọrùn mọ́, ntódó bá dé ojú ayé kan òtún tó mọ́. Ilẹ̀ lẹ́fẹ̀ẹ́ mu yé o. Ìjọ tí ọmọ èké bá mulẹ̀ kì í mọ̀, ó dijọ́ tọ́mọ èké bá dalẹ̀, gbégún bá sì dalẹ̀ aṣọ kà lérí eégún. Ọ̀yá, ẹ̀kúnlẹ̀ ẹ̀kúnlẹ̀. Ọ̀yá, ìwọ fọwọ́ tọ́ epo òun, fọwọ́ tọ́ kó o fi sẹ́nu Tádé. Ọ̀yá, fi sí lẹ́nu. Ìwọ náà fi sí lẹ́nu. Ọ̀tán ọ̀tán, ẹ̀ ní kú mọ́, kò sí kú lójú ẹnì kankan.
Tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ọjọ́ 27 lọ́gbọ̀n àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí.
Doctor, ẹ rẹ̀ fi pé ara ẹ máa yá.
Ẹ ṣáà ti rí, ó máa wà okay. Tó bá sì ń lo gbogbo àwọn oògùn tá a kó fún un, ó máa wà okay.
Because the way tó ṣe ń ṣe yóò yé mi o, tó kàn ń gbọ̀n tó ń gbọ̀n lórí gbọ̀n nímú yìí. Okay, kò sí ọ̀rọ̀.
Okay. Màá ní pé kí nurse kan kó gbogbo àwọn drugs ẹ̀ wá sọ́dọ̀ máa.
All right.
Thank you.
Pẹ̀lẹ́. Wọn náà ti gbọ́ wọn ló máa wá all right.
Báyọ̀, Mo ti ṣẹ̀, mo lè ṣẹlẹ́dàá ẹ̀. Dáríjì mi.
Kí n dáríjì ẹ́? Ó ṣẹlẹ́dàá mi? Kí ló ṣe mí náà? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló yé mi, má worry, má worry.
Kò yé ẹ. Mo mọ̀ pé kò lè yé ẹ. But èmi mọ̀ pé mo ṣẹ̀. Mo lè ṣẹlẹ́dàá ẹ̀. Iṣẹ́ èṣù ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Mò ń bọ̀rọ̀ ẹ̀.
Bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n lo mo ṣe lò ó, ẹ wò, mi ò rí yàtọ̀ kankan o. Gbogbo bí mo ṣe ń jù sókè báyìí, ó ń kọ́ igi ni.
Ò rí yàtọ̀. Èyí tí mo ní o lò ó, bó ló ṣe lò ó?
Ṣe rí, lóòótọ́ náà mo pẹ́ kí n tó jí lọ́jọ́ yẹn bọ́, mo sì rí kó tó dago 4.
O lè ní jàgbàlagbà kọ́ mọ́ ṣe lójú fìrí. Àpèjúwe báyìí sí lálágbẹ̀dẹ rọ, mo ti mọ̀. Ìwọ ni àbíkú rẹ ló so lóògùn dèké. A jẹ́ pé kejì rẹ ti tètè rí, ìdí rẹ ti kanlẹ̀ ṣáájú ti ẹnu. Ibi tó wá dé yìí, gbogbo àrísìkí tó yẹ kó ní èkejì ẹ ti kó o. Gbogbo kádàrá rẹ pátápátá ilé kejì rẹ ọmọ lò.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ sọ gbogbo eléyìí fún wa tẹ́lẹ̀ ká tó ṣe.
Ẹ̀yin náà béèrè ìwọ̀nba tí ẹ bá bèmí lèmi ṣàlàyé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, gbogbo kádàrá rẹ pátápátá èmi ọmọ lò.
Fọwọ́ ara mi ṣe ra mi. Bàbá, kí lẹ wá fẹ́ bá mi ṣe sí báyìí?
Kí ló fẹ́ àṣe sí? Ṣé ẹ o ní ó fún ọ lówó kò fún ọ, Ọlọ́run fẹ́ jẹun kò ní fún ọ, bọ́ bá lo sọkù èbó ó sì máa lò. Ọ̀rẹ́ yín èdùn ni, ọ̀rẹ́ yín èdùn ni.
Bàbá, kò lè dàbí, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn.
Ṣé ọ̀nàwọ́ sí nǹkan rẹ̀ kankan ó ní ọmọ náwó sí ni, àbí bí ibò ohun tó ń wí yóò yé mi.
Àti pé gbogbo nǹkan tí Báyọ̀ bá ní, kémi àti ẹ̀ka jọ máa pín lò.
Bí ibò gan.
Pé bíi pàṣípàrọ̀.
Pàṣípàrọ̀ kò yé mi, ìwọ pàṣípàrọ̀.
Àní bíi.
Ọ̀dájú ọmọ ni ó.
Olóògùn kádàrá mi, ẹ ṣàánú
Pẹ̀lú kí ní sẹ́bẹ̀rẹ̀ rẹ̀ iná ìyàwó ọ̀rẹ́ ọ fẹ́ máa bóta sí i fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀. Ọ̀dà ọ̀dà, àwọ̀gbọ̀n dá sí náà ni, àwọ̀gbọ̀n dá sí náà ni.
Tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Tádé!
Ọjọ́
So o ti fún mi láti jọ́ yìí ni.
Àṣírí ti tú.
Ha, Tádé, ìwọ ṣerú eléyìí fún mi. Ìwọ ṣerú eléyìí fún mi, Tádé.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí ti tú.
Báyọ̀, dáríjì mi, dáríjì mi jọ torí Ọlọ́run. Wo ti bá ṣe jọ ń bàbọ̀ láti ilẹ̀, dáríjì mi.
O kì í ṣe ní àjírí rárá. Lẹ́nu ẹ̀, kémi dáríjì ẹ̀, ó máa regret eléyìí tó ṣe yìí.
Báyọ̀, aṣọ fẹ́ fi mí sílẹ̀ ní Báyọ̀, Báyọ̀.
Ìwọ.
Báyọ̀ jọ, Báyọ̀, Báyọ̀ jọ. Báyọ̀ jọ, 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 Báyọ̀.
Tí lè fi jó àṣírí tú o. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Tádé! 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 Doctor!
Kẹtàdínlọ́gbọ̀n lọ́gbọ̀n.
Doctor! Doctor!
Àṣírí ti tú.
Doctor!
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n.
Àṣé kò sí àṣegbé láyé yìí, àṣepamọ́ ló wà. Ní gbogbo nǹkan tèmi rò wípé a ti bò ó, pé kò sí nǹkan tó lè mọ̀, kò sí kò sẹ́nibọ̀dì tó lè mọ̀ nípa ẹ̀. Nígbà tó lọ́ máa dé báyìí, gbogbo ẹ̀ pátápátá ló tú síta. Irú ojú wo lèmi àti ìyàwó mi fẹ́ fi máa wòra wa báyìí? Ah! Kò sáṣepamọ́ o. Ah! Kò sáṣegbé o. Àṣepamọ́ ló wà o.
Gbogbo nǹkan tá a bá ń bò, tá ń bò, tá ń bò, tá ń bò, ọjọ́ kan báyìí àṣírí ẹ máa tú síta. Better kí n kúkú má try ẹ. This is sad. Really sad.
Jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ọjọ́ 27 lọ́gbọ̀n àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Àǹtí mi, báwo wà lára yín sí? Báwo lẹ ṣe ń fi?
Ó ṣe, ó balẹ̀.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́. Dókítà, dára sir.
Wọ́n pẹ̀lẹ́ madam, ṣé kò sí problem o? Madam, ẹ má sunkún mọ́, ṣé yẹn? Ọ̀rọ̀ yín ti dayọ̀ already. Ọ̀rẹ́, o mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Sir?
Sórí àǹtí oní ìdájú máa bá wọn sọ̀rọ̀ gangan. Sórí condition tó ń wà yìí, wọn gbọ́dọ̀ má sinmi, wọ́n ní ìdàtí rest. Wọn ní ìdẹ́jọ́, wọ́n kàn farabalẹ̀. And then mo fẹ́ pàkíyèsí wọn kí nǹkan kan. Tó bá dé ilé, kán má ṣe nǹkan tó bá le ju agbára wọn lọ o. So yẹ torí condition tó wà, wọ́n ti wà ní oyún ọjọ́ 27, which is 27 days pregnant.
27 what?
Ẹ má sunkún mọ́ náà, nǹkan dùnú ni. Tọ́kùn Báyọ̀ gan bá padà dé sí tán bá rí gbọ́ nǹkan báyìí, inú wọn máa dùn.
Ìyá tó ń jọ ọmọ fógún ọdún, èyí tí ń jọ ọmọ fọ́gbọ̀n.
Ọkùnrin Báyọ̀ náà dẹ̀ ló ń kọ́ yìí. Hello? Ẹ ìyàwó wọn náà ni. Accident! Níbo? Ikú báwo? Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ fún ọkùnrin Báyọ̀ pé wọ́n ní accident, wọ́n dẹ̀ ti lose life wọn nínú accident.
Tí ń jọ ọmọ fọ́gbọ̀n oṣù bí kò
Hello.
kan ló máa dẹ̀yìn lẹ́yìn.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ stop ẹ.
Ìyá tó ń jọ ọmọ fógún ọdún, èyí tí ń jọ ọmọ fọ́gbọ̀n oṣù bí kò bá pọ̀.
Ẹ̀yin ìbejì, màá fẹ́ kẹ́ ẹ tẹ̀ mọ́ra ni o, nítorí pé ẹ̀yin ni ìdùnnú ìyá yín, bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ní ayọ̀ rẹ̀ o. Eré gbogbo tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ àwa náà nù, bẹ́ẹ̀ ni kò dùn mọ́jọ Ọlọ́run nù. Ẹ ṣara gírí o, ẹ já gbà ìfọlọ́run pé bó ṣe ní yóò rí lórí yẹn. Gbogbo wa náà la mọ̀ ẹ́ pé onígbàgbọ́ ni ìyá yín. Ẹ̀gbọ́n yín tó dẹ̀ lọ ẹ̀ náà, a mọ̀ pé òun náà ó gbàgbọ́ ni, ṣùgbọ́n èṣù àtẹ̀ṣẹ̀ ni. Nítorí ọmọ onígbàgbọ́ kan kò gbọ́dọ̀ mọ wúrúwà tí ẹ̀gbọ́n yín wù yìí. Ṣé rí i, wọ́n ní ẹ̀dá kan kì í kánjú tu lọ́rán ni o. Ẹ̀gbọ́n yín sáré wówó, ó sáré wọ́là ní owó tí èṣù tí èsì ti Ọlọ́run ní tí ẹ̀sìn ìgbàgbọ́ òde faramọ́. Ẹ mọ́ yẹsẹ̀ kó nú ẹ̀sìn tí ìyá yín fẹsẹ̀ yín tọ̀, ẹ̀sìn ìgbàgbọ́ tí ìyá yín fẹsẹ̀ yín lé, ẹ mọ́ yẹ̀ kúrò ń bẹ́ o. Ọlọ́run ọba ó bá dúró tì yín, yóò wà pẹ̀lú yín. Jésù ò ní fi yín sílẹ̀. Ẹ ìyá Tádé, ìyá Tádé, ẹ sára gírí ni o. Nítorí tẹ́ ẹ bá sì ń tún ronú yìí, àwọn ìbejì náà ó mọ ronú o. Ẹ mọ̀kàn o, gbogbo wa náà la mọ̀ ẹ̀kú ń gbàgbọ́ ni yín, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n tí èṣù bá gbé ìṣe rẹ̀ dé, a máa ya ọmọ onígbàgbọ́ lò ó, a máa lo onígbàgbọ́, ẹni tó nígbàgbọ́ tí ò ní nígbàgbọ́ mọ́. Gbogbo wa náà la mọ̀ pé Tádé ó ń gbàgbọ́ ni, ṣùgbọ́n èṣù ni, èṣù ni. Ṣẹ̀ṣì rírònú tẹ̀ ń wò yẹn, ó mọ́ ń dá ara ẹ̀ sí yàn láà ni. Ẹ mọ́ ronú. Bíbélì jẹ́ kó yé wa pé nínú gbogbo ipò tí èèyàn bá wà, ká máa dúpẹ́ ni. Ọpẹ́ ni. Bílẹ̀ yóò bá ṣe, èmi ò ṣe. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Jésù ó wà pẹ̀lú wa.
Ẹ ṣé pásítọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ Jésù, ẹni nírú tèmi o. Pásítọ̀, ohun tí ò kàn yé mi rèé o. Àwọn ọmọ tọ́lọ́run fún mi, ìdílé onígbàgbọ́ ni mo bí wọn sí.
Fẹsẹ̀ wọn lílànà gbàgbọ́. Mo kọ́ wọn bí wọ́n ṣe ń gbàwẹ̀. Mo kọ́ wọn bí wọ́n ṣe ń gbàdúrà. Mo dẹ̀ kọ́ wọn bí wọ́n ṣe ń nítẹ̀lọ́rùn. Ẹ̀wọ̀n tí Tádé ṣe fún mi. Kí ni Tádé ṣe láti wá rò wípé oògùn owó ló kàn láti ṣe? Ta ló mú un débẹ̀? Báwo ló ṣe mọ̀nà ibi tí wọ́n ti ń ṣoògùn owó? Ọmọ ìdílé onígbàgbọ́. Pásítọ̀, àfi kẹ́ bá mi gbàdúrà sọ́lọ́run. Ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kó má fi ìwà Tádé bí mi. Kó má fi ìyà ẹ̀ṣẹ̀ Tádé, kó má fi bí mi àtàwọn ọmọ méjì tó kú lọ́wọ́ mi yìí o. Ẹ bá mi bẹ̀ Olúwa, ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o.
Ọlọ́run ọba ní dáríjì ẹ̀dá, Ọlọ́run ó dáríjì. Gbogbo ọ̀nà tó náà ti fi ṣẹ̀, Ọlọ́run bá dáríjì. Ṣe rí ẹ̀ṣẹ̀ àti èṣù, òun náà ló fa títàdé fi rírìn tó rìn yìí. Àwa tó dẹ́kun náà, ibi táwa náà ẹ̀ṣẹ̀ tiwa náà bá kú, kọ́ ló ń dáríjì wa. A máa bá yín gbàdúrà, Jésù dẹ̀ wà pẹ̀lú wa.
Akínyẹmí Ayọ̀dèjì, òkú iṣẹ́ ọpọlọ. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ya, má ṣe wá lẹ́ràn ìyà sẹ́. Ṣé ká yọ̀rọ̀ ká tó lọ láyé? Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, orí nígbẹ̀ ẹranko nínú ọ̀dàn, orí ẹni ló ń gbé ní. Orí mi máa fi mí sílẹ̀, tètè gbè mí ọjọ́ ń lọ, tètè gbè mí ìyà yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ. Ìyà tó ń jọ ọmọ fógún ọdún, èyí tí ń jọ ọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ ṣẹ́. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Mo ríre, mo ríre, mo ríre gbámú, àṣọ máa dára fún mi. Mo ríre, mo ríre, mo ríre gbámú, àṣọ máa rọrùn fún mi. Akínyẹmí Ayọ̀dèjì.